Ask you to please do me the honor to be my wife. Pẹ̀rẹ̀sọ́lá mi, will you marry me?
Guys, I'm getting married.
Ìwọ ni kíní rádaràda, kíní burúkú tó ń bá èmi du ọkọ.
Daddy ló mú nǹkan tó ń rí tó fi ń sọ fún ẹ wípé ẹni báyìí ni kò fẹ́ o, má fẹ́ ní báyìí o.
Tí daddy tiẹ̀ wọ́n lè fẹ́ yàwó fún ẹ?
Daddy ò lè fẹ́ yàwó fún.
Because tó bá yẹ kó fi ojú ẹ̀ ríran ni, ò ní mú kíní burúkú yìí over me.
Ta ni bàbá ọkọ wùrì? Ẹ gbà mí torí Ọlọ́run. Àbó òdìbò ṣe ń sọ̀rọ̀ bí arìndìn gbẹgbẹ́ nǹkan mi gbẹgbẹ́ nǹkan mi, ṣó o gbádùn?
Ìwọ ló ń bẹ́ sí aláàánú wa, ìyá aláàánú wa tó ń ṣoore fáwa, tó ń jẹ́ káwa máa dán gbòòrò.
Òun bí yàrá ya bàbá ńlá kú bàbá ẹ̀ rè kó má control brain ọmọ ẹ̀.
But we can still work it out.
Tí kò lè work out.
Pé nǹkan kò ṣeé ṣe, irọ́ ni.
Túraká, kó máa look good because ànípẹ́ ṣe ìyàwó ẹ̀.
Jọ́kíjọ́ tí daddy bá wá sọ pé ẹ kò jẹ́ kó wọlé àbí ó wá sọ fún daddy pé èmi sọ pé kò gbọdọ̀ wọlé, kò ní any access sí mi mọ́.
Ẹni tí ò ní access, ó lè máa lọ lo GTB. Ó pè àwọn ń dààmú èèyàn, ẹ kàn máa open àìdá bóyá ẹ fẹ́ gbowó àbẹ́fẹ́ transfer.
How did you got to know this aládìrẹ labubu labulabu woman being? Ó ra kaba ẹ̀ bí Marilyn Monroe ni.
Kò dẹ̀ ń ṣe pé torí èèyàn lówó kó má wàá lè kọ́ ọmọ sọ́nà gidi.
Kì í ṣe wo bó ṣe ń kọ́ ọmọ náà ṣe ń kọ́ ọmọ yẹn now. Just because I'm giving her advice.
Yorùbá dẹ̀ sọ pé ibi tí erin méjì bá ti ń jà, koríko ibẹ̀ ló máa foríko.
Kí làwọn ojú ẹ tó gbé mi ò tí fọ etí, mi ò tí fọ etí ẹ.
Are you done talking?
Mo bóyá kó lọ fẹ́ ìyàwó ẹ̀, kó fi mí sílẹ̀.